Tí ẹ bá fẹ́ wo part two fíìmù Ewégbèmí, ẹ tẹ subscribe button, ẹ like, ẹ comment, a ó sì send apá kejì fíìmù Ewégbèmí sí yín. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé Apá kò fìgbà kankan disappoint rí tó bá ti gbé eré jáde. Àmọ́ ìmíì ló tún dé yìí o, tí a pe àkọlé rẹ̀ ní Ewégbèmí, tí fíìmù yìí tí ó sì dùn gidi gan. Àmọ́ tí ẹ̀yin bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tó máa kọ́kọ́ wo part two fíìmù Ewégbèmí, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ̀yin nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ewégbèmí yìí. Lọ́dọ̀ ti tèmi, èmi nífẹ̀ẹ́ Apá nínú fíìmù yìí gẹ́gẹ́ bí ẹ ti mọ̀. Bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Gàjí nínú fíìmù yìí. Mo nífẹ̀ẹ́ Martins Tokunbo, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Àbẹ̀bí Amọ̀dẹ́májá nínú fíìmù yìí. Ẹ wò ó, mo nífẹ̀ẹ́ Alápinnu Òòṣà nínú fíìmù yìí náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé fíìmù yìí dùn púpọ̀, ó sì pani lẹ́rìn gan. Ni a fi ń sọ fún yín wípé tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Ewégbèmí yìí, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́yin nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ewégbèmí yìí. A ó sì send apá kejì fíìmù Ewégbèmí sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́ẹ̀kan sí i, tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Ewégbèmí, ẹ tẹ subscribe button, ẹ like, ẹ comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ nínú fíìmù yìí. A ó sì send part two fíìmù Ewégbèmí sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣeun.